Lé ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, níbi tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti máa wò wá. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, Wòlíì Àpótí Ẹ̀rí wọ́n gbìyànjú, wọ́n sọ àwọn nǹkan kan, wọ́n yànnàná àwọn nǹkan kan. Ọ̀rọ̀ dẹ̀ wà ńbẹ̀, ọ̀rọ̀ wà ńbẹ̀. Torí ẹ̀ ni mo ṣe wá wípé kí gbogbo wa ká tún lórí ọ̀fẹ́ láti wo tí ìkan nínú àwọn èèyàn wa tí wọ́n sọ. Ẹ má wá jẹ́ ń dá wa lágara. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin bàbá, màmá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ni mo kí. A kó àfọmọnìyàn ṣe. Gbogbo làálàá kókó jọ̀njọ̀n wa kò ní já sásán. Gbogbo ẹ̀yin ojú tuntun náà, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ lè mọ́ gbádùn ìkànnì yìí sí. Ẹ tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, ẹ rí kinní kan wájú ẹ̀ báyìí, ó dàbí agogo, ẹ tẹ̀ sí. Ìyẹn láta ló lobó. Tá a bá ń ṣe live show lọ́wọ́, yóò sọ fún yín. Bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ má jẹ́ ń dá yín lágara. Ẹ jẹ́ kí n gbé Wòlíì Àpótí Ẹ̀rí, kí n gbé wọn wọlé, ká tún gbọ́n tí bàbá yìí tí wọ́n ní fún wa. Ó yá o, Wòlíì Àpótí Ẹ̀rí.
Akíkanjú ọkùnrin ni, ṣùgbọ́n wọ́n ti sọ fún wípé bó tilẹ̀ hùn kíyàwó ẹ̀ ṣẹ̀ ẹ́ tó, o ò gbọ́dọ̀ ṣíwọ́ lù ú. Ó lè ṣe é fún kó jẹ́ ó mọ̀ wípé ohun tó ṣe ó dùn ẹ́, kó má bàa ṣerú ẹ̀ mọ́. Ẹni tó bá ló fẹ́ràn, tẹ́ ò bá bára yín sọ òótọ́ ọ̀rọ̀, ó léwu. Ẹnìkan sọ̀rọ̀ bí Adéolútóbi: "Hello sir, can we ever achieve Yoruba nation without war with Nigeria, except we are all joking?" Ẹ ṣáà máa gbọ́. Tẹ bá fi máa parí ọ̀rọ̀ yìí, tẹ bá tẹ̀lé mi, ẹ rí ibi tá à ń lọ. Ọlọ́run fúnra rẹ̀, ẹ gbórúkọ tó ń pè ní Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ̀rù ogun kì í ba Elédùmarè. Ẹ gbọ́ ní tọ́ba kì í títí wọ́n ní kìnìún ẹ̀yà Júdà. Àwọn ìran tí a ti pàṣẹ kìnìún ṣàkóso, àwọn la pè ní kìnìún ẹ̀yà Júdà. Bọ̀dé má jà lọ síbẹ̀. So ẹ̀rù ogun kọ́ ló ń bà wá, ẹ̀rù ìjà kọ́ ló ń bà wá, ṣùgbọ́n béèyàn bá wo ogun tí ò bá ní good calculation, gbogbo ogun yẹn pátá ló máa lost. Á dẹ̀ jẹ̀bi níkẹyìn, á jẹ̀bi ayé, á tún jẹ̀bi lọ́run. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tá à ń sọ. Tẹ́rù ogun bá ń bà wá, ṣá máa kó Àgbẹ̀kọ̀yà kiri. Tẹ́rù ogun bá ń bà wá, a máa wọ gbó kiri. Ẹlòmíì tó ń pariwo ẹ̀ ṣìgbà ẹ̀ ṣàwo kìnnìkan kìnnìkan yìí kò jáde, kò lè wọ ìdajì igbó kan ṣo tá a wọ̀ rí. N tá a fèsì kò lè fèsì àfọ̀ ẹ̀. So internet soldier ló pọ̀ jù láàrin wa. Ẹ ṣáà jẹ́ ká parí ọ̀rọ̀ tá à ń sọ náà. Mi ò fẹ́ lose focus. Wọ́n sọ fọkùnrin, wọ́n ní wá, tíyàwó ẹ bá ṣe ẹ, jẹ́ kó mọ̀ pé n tó ṣe ó kù díẹ̀ káàtó, bá wí gidi, ṣùgbọ́n má lù ó. Ọkùnrin tí gbogbo ẹgbẹ́ bá lọ sóko ọdẹ, tóun bá débẹ̀ bọ́ọ̀ pẹran tẹ́lẹ̀, tóun bá débẹ̀, ẹran máa jáde fún wọn. Kò mọ bó ṣe ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló gbéyàwó sílé, wọn ò mọ ìyàwó wọn. Mo forúkọ bo bàbá wa kan láṣìírí nílùú Nàìjíríà. Alágbára ènìyàn ni, olówó ni, ọlọ́rọ̀ ni, kò sí ohun tó náwó sí láyé tí ò bọ́ sí fún. Síbẹ̀síbẹ̀, ìgbà kan bàbá yìí ó ti tọrọ jẹrí. Àwọn ẹgbẹ́ ẹ̀ kan tiẹ̀ padà fi kọrin wípé ṣèbígbà táwọn wà ní secondary school, ó wọ ṣòkòtò àwọn, ó wọṣọ àwọn, bó ṣe lè kó lówó tó lè ní, ó tọrọ ₦1 lọ́wọ́ àwọn rí. Àwọn fi ₦1 bí wọ́n ń kọ́bọ̀ yẹn, àwọn fi ṣàgbá ẹ̀, àwọn ò ní gbà padà. Á ti máa yí àwọn tó jẹ́ olóye tó ń bá mi fẹ̀mí rìnrìn àjò. Gìràgìrà kọ́ ló kàn o. Ẹ ṣáà farabalẹ̀, ẹ gbọ́ mi. Àwọn kan fẹ́ kó bá ìran Yorùbá, a ò gbọ́dọ̀ gbà. Àwọn ẹ̀dá kan wà, wọ́n fẹ́ kí ìran Yorùbá kó dilẹ̀, a ò gbọ́dọ̀ gbà wọ́n láàyè o. Wọ́n máa sọ pé àwọn fẹ́ gbèjà wa ní o, ṣùgbọ́n ibi tí wọ́n fẹ́ ṣe ó ju ire tí wọ́n fẹ́ ṣe fún wa lọ. Ẹ jẹ́ ká fura o. Ó wá dijọ́ kan, ọkùnrin padà sílé. Ọkùnrin tí mò ń sọ yẹn pé ó lówó, lágbára, ó nípò yẹn, ìyàwó ẹ̀ sọ fún pé má dupò, má dupò.
Tó o bá dupò, tó o bá ló fẹ́ dà nǹkan kan, ibi tá a ti máa ṣubú nìyẹn o. Bá a ṣe ń gba ìlọ láyé, jẹ́ ká máa gba yìí. Ẹ gbọ́ dáadáa, bá a ṣe ní àwọn àkàndá ọkùnrin láyé tó jẹ́ pé ìkan láàrin igba, bẹ́ẹ̀ la ní àwọn obìnrin kan láyé, wọn kì í ṣe èèyàn, a rán wọn láti wá ṣàánú ẹni. Ẹ má jẹ́ kó flag wa, ojú òní tì í. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ yẹn, alàgbé dọ́gbọ́n, respect, mo rọ́wọ́ yín. So àwọn obìnrin kan wà, a rán wọn sí ẹni o, ò dẹ̀ lè dá wọn mọ̀, wọn ò lè farahàn ẹ́ láyé, wọn ò ní farahàn ẹ́. Àfiwọ́ tó bá rìn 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 rìn, tó bá bá gbà rìn, tó bá pàdé àgbà ni wọ́n á ní ṣe rọ́ ọ̀kan ẹ̀ ṣá, wàá gan á rí àyà já pé sẹ́ni tá a jọ ń gbélé rè. Ayé ìjìn, mò ń bọ̀rọ̀ bọ̀ ẹni ibi tí mò ń lọ jìn. Láì fọ̀rọ̀gùn, ọkùnrin wa sọ pé ṣèbí gbogbo ohun tí mo ní láyé mo ti ní, mò ń fọba jẹ́ náà, mò ń fi ìjòyè jẹ́, kò sí tí mo nawọ́ sí láyé tọ́wọ́ mi ò gbà, kò síbi tí mo yíjú sí tí mi ò rí. Ó ní jẹ́ kí mo ní mo fẹ́ dupò ọba ìlú yìí. Ah, ìyàwó ẹni ṣe o gbàgbé ni. Àìfọ̀rọ̀gùn, ó bẹ̀rẹ̀ ìrìn àjò, ó bẹ̀rẹ̀ ìrìn àjò lásán. Àwọn tó rán ìyàwó ẹ̀ wá bá wọn, wá mú ìyàwó ẹ̀ lọ, ìyàwó fi sílẹ̀, ó lọ. Ó jẹ́ ní tó níyàwó tó pọ̀. Ìkan tún dúró tì í bí àníṣe ó ti yá. Àwọn ni wá afọbajẹ́ kì í jọba. Tẹ̀tẹ̀lẹ̀gún ti lómi nílẹ̀ kejì tó dé. Kóyìnbó tó gbé péǹtì dé, làálì ti gbàkóso. Ohun tó wà nínú àyànmọ́ ẹ̀ yìí, jẹ́ kájọ máa mánéjì ẹ̀, ó ju tọ̀pọ̀lọpọ̀ ọba tó fẹ́ lọ ìlọ. Tó bá lọ fẹ́ dọba, gbogbo àwọn ibi tó ti lọ́wọ́, gbogbo àwọn ìgbèríko, àwọn èèyàn súre fún ẹ. Lọ́wọ́ bí tí ò ti síná, lọ gbé transformer síbẹ̀. Lọ́wọ́ bí tí transformer ò lè ṣiṣẹ́, lọ gbé solar fún wọn. Empower àwọn ọ̀dọ́, àwọn tẹ́bi ń pa yìí, jẹ́ kí wọ́n jẹun kọ́ yóò ìṣẹ̀dá wọn á súre fún ẹ. Ó lóun ṣàfẹ́ lọ, ó dá níṣó. Wọ́n tún mú kejì, wọ́n mú kẹta. Gbà tó yára, àwọn tó wà underground láàrin àwọn ìyàwó ẹ̀ tó ń gbé lọ́wọ́rọ́, àwọn yẹn ti kọ́gbọ́n, làwọn yẹn lọ́ba ya farapamọ́. Ìran wọn fẹ́ẹ́ parẹ́ tí kì í bá ṣe wípé àwọn tó gbọ́n láàrin wọn tó farapamọ́ lọ́padà wá rógun jà. Ó níbi tí mò ń bọ̀rọ̀ lọ o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè gbogbo àwọn tó bá jẹ́ OPC láràǹdì, ẹ jẹ́ kó wá gbọ́rọ̀ yìí. Ẹ bá mi pè gbogbo àwọn tó bá jẹ́ Àgbẹ̀kọ̀yà nítòótọ́, ẹ jẹ́ kó wá gbọ́rọ̀ yìí. Ẹ bá mi pè gbogbo àwọn tó bá jẹ́ ọmọ ọkọ akíkanjú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó gbọ́ ohun tí mò ń sọ. À ń bọ́ bàjà, à ń bájòyè jà, à ń lérí mọ́lọ́pàá, ìyẹn kọ́ la fi ń ṣẹlẹ̀ ayé. Mò ń bọ̀rọ̀ bọ̀. Láì fọ̀rọ̀gùn, ọkùnrin bá déńjọ́ kan, àwọn ọ̀rẹ́ ẹ̀ bá pè é, wọ́n ní kí ló dé, ìyàwó ẹ̀ máa ń gùn ẹ̀ mọ́lẹ̀. Ó ní báwo ló ṣe gùn mí mọ́lẹ̀? Ṣáṣọ ni kò bá mi fọ̀ ni? Ṣébi ló pa mí tí mo ní mo fẹ́ jẹun tí ò bá mi ṣóúnjẹ ni? Ìjọ wo ló jí láàárọ̀ tí ò kúnlẹ̀ kíwìn? Kí ni mo fẹ́ tí ò ṣe? Wọ́n ló ń tẹ̀ ẹ́ mọ́lẹ̀, kò lè yí ẹ. Ẹ gbọ́ dáadáa, ṣọ́ra fún ẹni tí òun fi ọ̀rọ̀ ẹ lọ, ṣọ́ra fẹ́ni tí o pè ní kòríkòsùn, ṣọ́ra fẹ́ni tó sọ wípé onímọ̀ràn mi ni, ṣọ́ra fún tó bá jẹ́ ológo ènìyàn láyé. Ìwọ tó bá dẹ̀ fẹ́ ṣẹ́gun láyé, gbogbo ìwọ̀sí kọ́ lènìyàn máa ń kọ̀, gbogbo ẹ̀gbin kọ́ la máa ń ta dànù. Ṣe rántí orin brọ́dà wa yẹn? Ó ní nínú ẹ̀gbin lọ́lá ń gbé, nínú ẹ̀gbin lọ́lá ń gbé, nínú ẹ̀gbin lọ́lá ń gbé, nínú ẹ̀gbin lọ́lá ń gbé. Ẹni máa fara yọ́lá, onítọ̀ wọ́n á fara yẹ́gbin, nínú ẹ̀gbin lọ́lá ń gbé. Mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn jìnnà. Àwọn ìwọ̀sí kan wà tó ǹjọ́ tó o bá ti lóo fẹ́ kọ́ tipátipá, o fẹ́ kọ́ pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run fún ẹ, o fẹ́ kọ́ bó o ti tóbi tó, ìjọ yẹn náà ló máa tẹ́kanlẹ̀. Gbogbo ẹ̀gbin kọ́ là ń kọ́, gbogbo ìwọ̀sí kọ́ là ń ta dànù. Ọmọ Yorùbá yá mi létí, ìran Yorùbá tóbi, ìran Yorùbá pọ̀, ìran Yorùbá fẹ̀, ìran Yorùbá jìn, ìran Yorùbá lágbára. A so strong débi pé apá òyìnbó ò ká àwọn baba ńlá wa rí, apá Fúlàní ò ká àwọn baba ńlá wa rí. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn alágbára yé dá ìran Yorùbá mọ̀ lọ́tọ̀.
Yorùbá ló máa ń lò tó bá fẹ́ mú wa. Tó bá tí rí Yorùbá mú, wọn kì í rí wa mú. Ìdí nìyẹn tó fi jẹ́ ká hate many things ta ní nílé, táwọn èèyàn wá fi sá lọ bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa, wọ́n lò wọ́n láti fara ní wá ká lè fìlú yìí sílẹ̀, kó lè rí àwọn èèyàn wa lò. Ìdí nìyẹn tó bá dé lóyìnbó, wọ́n máa kọ́ àwọn ìyàwó ẹ bó ṣe máa dislike ẹ, bí ìyàwó ẹ ṣe máa tẹ̀ ẹ́ gìràgìrà, títí kan òfin tí wọ́n ń lò lọ́hùn. Tí ìyàwó ẹ bá tẹ̀ ẹ́ gìràgìrà, tó o bá complain, wọ́n á kọ́ ìyàwó ẹ bó ṣe máa gba ọmọ lọ́wọ́ ẹ, wọ́n á dẹ̀ fún nílé. Lẹ́yìn èyí, kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n á tún kọ́ àwọn ọmọ tíyàwó ẹ ń dunnú pé yes, òun ti jèrè ẹ, òun ti finish ẹ, òun ti lé ẹ lọ. Àwọn ọmọ tíyàwó kó mọ́ra yẹn, wọ́n á tún kọ́ wọn bó ṣe máa rude sí ìyá wọn. Tíyà wọn bá dẹ̀ fumble, wọ́n á dẹ̀ fi phone number, wọ́n á fi pe ọlọ́pàá, wọ́n á mú ìyá wọn, arrest ẹ̀. Nǹkan táwọn ọmọ bá ní kó ṣe fún ìyá wọn ló máa ṣe. Wọ́n á wá padà kó àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ló máa padà, wọ́n á padà báyé wọn jẹ́ náà ni. Àìmọye tó lọ lóyìnbó tó yẹ pé kálá àwọn ọmọ ẹ̀ wà ní Nàìjíríà ni, kò bá rọ́wọ́ mú. Ẹ jọ̀ọ́, ẹ má pe nọ́mbà mi lọ́wọ́ yìí. Ẹ ń ṣe mistake tẹ àwọn kankan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ watch out. Love yẹn nìkan máa ṣe é. Okay. Ìyàwó nínú òun ti dùn. That's why obìnrin tí wọ́n ń kó ẹ sọ́kọ ẹ, obìnrin tí wọ́n ń kó ẹ sọ́kọ ẹ, tínú ẹ ń dùn, àánú ẹ ṣe mí. Tó bá kù wọ nìkan ni wàá tó mọ̀ wípé ìnira ń bẹ nínú sàárè. Bọ́kùnrin ṣe wọlé níjọ́ ẹni ó ní wá, kí ló ń ṣe? Ó ní adé orí mi, mò ń dáná ni. Ó ń dáná, ó ń ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n gbá ẹ létí bó ṣe wà yìí. Kí ló dé tó ti fọṣọ? Ìyẹn ni kí ló ń ṣe ẹ? Èwo wá lè rí pátó wá ń bá mi ṣe? Mi ò ṣeré pa o, mo mí ni ẹ o. Ká tó wí ká tó fọ̀, ìyẹn bá fóúnjẹ lẹ̀, ó bá lọ káṣọ ẹ̀, ó bá bẹ̀rẹ̀ sí ní fọ̀. Ó ní kí ló dé tó pa náà di oúnjẹ? Ó ní ṣe bẹ́yìn lẹ sọ wípé mi ò fọṣọ, mo dẹ̀ fóúnjẹ lẹ̀ fún yín, mo lọ ń fọṣọ, ẹ dẹ̀ ń bínú. Ṣé mi ló gbóhùn gíga sí? Èmi ló raise voice fún? Èmi ló ń gapá mọ́ tí ó torí mo sì máa ń wẹ̀? Bó ṣe gbé gbájú fóbìnrin nìyẹn. Wọ́n dẹ̀ ti sọ fún pé obìnrin yìí ò gbọ́dọ̀ ti torí rẹ̀ yọmi ojú o, kò lẹ́rọ̀ o. But ó ń wò pé kí ló ń ṣe àwọn bàbá àgbàlagbà yìí, tá a bá ti wá sílé yín, tá a ti wá fún yín lọ́tí, tẹ́ ti mọtí yó, tẹ́ ti jẹran ọ̀gbẹ́, tẹ́ ti fi ṣéǹjì sí lápò, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ máa sọ wọ́n. Àwa fẹ́ ọmọ lọ́wọ́ yín, ẹ̀dẹ̀ ń sọ fún wa pé kò lẹ́rọ̀, a lè bá wíṣù mọ́ṣá, omi ojú ẹ̀ kì í kánlẹ̀. Kí ló fẹ́ ṣe? Kò ká ọ̀rọ̀ yẹn sí lọ́jọ́ yẹn, ó gbá etí ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ mírí pé ah, ó fẹsẹ̀ janlẹ̀, omi kán lójú ẹ̀. Àtijọ́ yẹn tí ìyàwó ẹ̀ bá ti lọ sí ibi tó ti lọ ń ṣiṣẹ́ fún, ibi tó ti lọ ń ṣiṣẹ́ fún látijọ́ yẹn, ìyàwó ẹ̀ fẹjọ́ sùn. Tíyàwó ẹ̀ bá ti fẹjọ́ sùn, tóun náà bá ti lọ síbi tó ti lọ ń ṣiṣẹ́ lóko ọdẹ, kò kí ń rí nǹkan kan mú wálé mọ́. Ọlá ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní lọ sílẹ̀, ọlá ẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ sílẹ̀. Ẹ gbọ́ dáadáa, ṣe rí ọmọ sàn lọ́pọ̀lọpọ̀ ìgbà á máa mú kí ìyá ẹ̀ kó fara gba òkò. Ọlọ́run má ṣe wá ní ọmọ pa ò tó ń jẹ́ kí èèyàn kó fi ara gba òkò. Ọlọ́run ní jẹ́ kó nírú ọ̀rẹ́ bẹ́ẹ̀, ò ní rí irú ìyàwó bẹ́ẹ̀, ò ní rí irú ẹbí bẹ́ẹ̀. Ṣe rí ìjọ téèyàn ò bá ti mọ value nǹkan tó ní mọ́ láyé, ìjọ yẹn lógun ayé ẹ̀ ti bẹ̀rẹ̀. Nǹkan tí wọ́n máa ṣe fún ẹ láyé yìí jù ò ní pé kí ni wọ́n á jẹ́ kó kórìíra nǹkan tó ní. Nǹkan tó máa fi bá ẹ jà jù láyé yìí, wọ́n á jẹ́ kó gbàgbé ilé. Ara nǹkan tí wọ́n fi jà wá lógun jù nílẹ̀ Yorùbá ò ní pé kí ni wọ́n jẹ́ kí àwọn ènìyàn wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa, àwọn brothers wa, àwọn sisters wa, wọ́n jẹ́ kó gbàgbé oko. Tó bá sọ̀rọ̀ oko létí ẹlòmíì pé a fẹ́ dóko wa, ó máa máa fi ẹ́ rẹ́rìn ni. They make you to love their country more than your own country. Àwọn èèyàn wá lọ síbẹ̀, ẹni tó jẹ́ engineer tó yẹ kó máa build car ń bí, tó yẹ kó máa ra àwọn mọ́tò ń bí, kó máa tún tà, kó máa tún ṣe ń bí, á wá lọ sọ́hùn, á lọ máa ṣiṣẹ́ engineer ń bẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé tó bá dọ̀hún yẹn, Mọ́tò tó ń rà, nǹkan kan tó ń ṣe, tó ń ṣàjọ, tó bá fẹ́ ràn wálé, tó fẹ́ gbé wálé yẹn, tax ló máa fi pa. Owó orí, owó orí ló máa fi pa. Ǹjẹ́ mọ̀ wípé a gbọ́dọ̀ kọ́kọ́, tá a bá fẹ́ liberation fún ìran Yorùbá lótìtọ́ àti lódodo, the first thing tá a gbọ́dọ̀ kọ́kọ́ discover nílé ayé wa yìí òun ni pé kí ni àwọn nǹkan tí Ọlọ́run fún wa, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ bá ṣe máa guide ẹ̀, bá ṣe máa tọ́jú ẹ̀. Security. Ṣe rí farming, farming, farming tí ò jọ ọ̀pọ̀lọpọ̀ lójú yìí, ibẹ̀ gangan ni treasure wa wà. Ká tiẹ̀ sì gbàgbé pé a lépo, ká tiẹ̀ sì gbàgbé pé a ní gold mine, ká tiẹ̀ sì gbàgbé pé a ní àwọn nǹkan kan lóṣìṣì. Ṣe rí farming, ó jẹ́ number one, and most of us tí a ò ká farming sí, òun ló jẹ́ ká fi oko sílẹ̀. Lẹ́ fi rí i pé àwọn àjèjì ènìyàn lọ sóko wa, wọ́n lọ ń take over bẹ̀. Nígbà tó bá ti báyọ̀ ń bẹ̀. Ṣẹ́rí, tó bá jẹ́ pé ní ìgbà tí wọ́n dé oko, wọ́n bá àwọn tó ń ṣiṣẹ́ oko ń bẹ̀, wọ́n dẹ̀ rí àwọn ẹ̀ṣọ́. Ẹ gbọ́ mi dáadáa, wọ́n bá àwọn tó ń ṣiṣẹ́ oko, wọ́n dẹ̀ rí àwọn ẹ̀ṣọ́ níbẹ̀, wọn ò lè take over bẹ̀ láéláé. Kò sí ọba tó máa mú èèyàn sí wípé kí ni o, mo wà lóko, wọ́n fẹ́ gba oko lọ́wọ́ mi, kò possible. Ṣẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ọ̀pọ̀lọpọ̀ ìdààmú náà ni ẹ̀sìn tún kó wá fún wa. Ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, I'm on a call, please call me later. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ kí àwọn ènìyàn wa fi wà ní oko, tó yẹ kí àwọn ènìyàn wa kán fi máa ṣọ́ àwọn ẹdìyẹ wọn, àwọn kòkó wọn, àwọn iyán iṣu wọn, àwọn àgbàdo, àwọn gàrí wọn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé chọ́ọ̀chì lẹ́lòmíì máa wà. Mí ní ká má lọ sí chọ́ọ̀chì o, mi ní ká má lọ gbàdúrà o. Àwọn ogun kan wà tí ò ní iṣẹ́ tó bá dé chọ́ọ̀chì o. Àwọn ogun kan wà tí ò ní iṣẹ́ tó bá gbàdúrà o. Ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ làdúrà. Olúwa pèsè fún mi, Olúwa bùkún fún mi, Olúwa jà fún mi. Ó níbi tó máa ń jáde o. O gbọ́dọ̀ ní product tó fẹ́ sell, o gbọ́dọ̀ ní nǹkan kan tó fẹ́ fi rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. O gbọ́dọ̀ ní nǹkan kan tó ń lépa lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ fi di ẹni ìbùkún. Ìbùkún tó ń tọrọ yẹn, ṣé aṣọ ló fẹ́ tà ní? Ṣé oúnjẹ ló fẹ́ tà ní? Ṣé bàtà ló fẹ́ tà ní? O gbọ́dọ̀ ní nǹkan kan tó fi ń wá ojú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti fi àìkíyèsára láti fi sọnù. Ẹ má bọ̀ Ògún o, ẹ má bọ̀ Ya o, má bọ̀ Bàtálá o, ẹ orúkọ Jésù nìkan ni o. Meanwhile, nínú ìṣẹ̀ṣe, Jésù láàyè tiẹ̀ níbẹ̀, Ẹ̀là ní àyè tiẹ̀ níbẹ̀. O ò bọ̀gún, ṣùgbọ́n ṣé aago tó ń lò Ògún ni? Ò ń sùn pẹ̀lú Ògún, ò ń jí pẹ̀lú Ògún, torí pé ṣíbí oúnjẹ àti pọ́ọ̀tì tẹ́ fi ń dáná ní kíchìn yẹn, Ògún ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ tún lọ wádìí ẹ̀. Kódà yàtọ̀ sí ṣíbí oúnjẹ, yàtọ̀ sí pọ́ọ̀tì, àwọn tó ń sọ pé ti Ṣàngó báwo, wọn ò mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ, nítorí wípé kí ni, o ò lè jí láàárọ̀ ọjọ́ kan kó o má júbà Ṣàngó, kó o má júbà Ògún, because o ò lè jí kó o má wẹ̀. Wàá pọnmi sí garawa ṣáá ni. Bó o pọnmi sí garawa, wàá dẹnu ẹ̀rọ, wàá pọnmi. Bó o dẹnu ẹ̀rọ kó o pọnmi, wàá ṣe kí ni o, wàá dé odò. Tó bá ti dódò, torí pé o fẹ́ mọ́, o ti júbà Ọ̀ṣun. A kàn sọ pé this is, we are taking it spiritual. We are not taking anything spiritual. Iná tẹ̀ ń wò yẹn, ara àwọn ọmọ ìránṣẹ́ ló jẹ́ fún Holy Michael, torí pé kí ni, tí Holy Michael bá ń jà, tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́, iná máa ń jáde lójú, máa ń jáde lẹ́nu ẹ̀, ìdá ẹ̀ kìkìdá iná ni. But wọ́n fi ẹ̀sìn, wọ́n kọ́kọ́ fi sọ pé ok, ẹ̀yin sọ pé ẹ̀yin Muslim, ẹ̀yin sọ pé ẹ̀yin Christian. Nǹkan tí àwa ò ní gbà nílẹ̀ Yorùbá, tá ò gbọ́dọ̀ gbà láàyè nìyẹn tá a bá fẹ́ débi tá à ń lọ. Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn o. Ẹ Muslim ni ẹ, ò ní right ń bí. Christian ni ẹ, ò ní right ń bí. Ẹ jẹ́ kí n tún parọ́ kan fún yín. Ṣe rí, even ǹjẹ́ mọ̀ wípé àwọn Fúlàní kan wà tó jẹ́ wípé wọ́n ti di Yorùbá tán, tí ẹ ò dẹ̀ lè ever dá wọn mọ̀ láyé? Àwọn Fúlàní kan wà, wọ́n ti di Yorùbá tán, ẹ ẹ̀ dẹ̀ lè ever dá wọn mọ̀ láyé, torí pé wọ́n ti mú ìwà Yorùbá, wọ́n ti kọ́lé sáàárín wa. Àwọn àjèjì kan wà tó jẹ́ pé olórí burúkú àtàtà làwọn yẹn o, ọ̀tọ̀ làwọn yẹn. Dandan ni pé káwọn alálẹ̀ bá wa lé àwọn yẹn lọ.
Ṣùgbọ́n àwọn àjèjì kan wà tá a bá là ń lé wọn bí ìgbà tó jẹ́ wípé a kàn ń fẹ́ mọ̀ọ́mọ̀ fìyà jẹ aláìṣẹ̀ ni, torí àwọn kan wà pẹ̀lú wa, àwọn kan wà nílé kejì wa, àwọn kan wà tá a pè lábúrò, àwọn kan wà tá a pè lọ́rẹ̀ẹ́, àwọn kan wà tá a pè ní ojúlùmọ̀ tó jẹ́ pé ìwà wọn burú ju Fúlàní lọ. Àwọn míì wà tẹ́ pè ní bàbá, tẹ́ pè lọ́ba, tẹ́ pè níjòyè, ìwà wọn burú ju ti Fúlàní tẹ́ ń lé kiri lọ. A ò gbọ́dọ̀ máa kóra pọ̀ torí pé èrò ti pọ̀ lórí matter, lórí case, ká máa kóra jọ lórí ẹ̀, kájọ máa fìyà jẹ aláìṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní government house tó jẹ́ pé wọ́n fún wọn ní owó tó lè tọ́jú gbogbo àdúgbò, tó jẹ́ pé àwọn àti girlfriend wọn nìkan ló ń ná, kí la ti ń pè yín? Ṣé Fúlàní náà ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ọlọ́pàá kó, táwọn àmì kó, tó jẹ́ wípé àbálọ àbábọ̀ ìṣe ni wọ́n ń gé apá tí wọ́n ń gé ẹsẹ̀, tó dẹ̀ béèrè orúkọ wọn, tó jẹ́ wípé Yorùbá ni ẹlòmíì, ṣé Fúlàní náà ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní wòlíì, tá à ń pè ní pásítọ̀, tá à ń pè ní àfà, tó jẹ́ wípé wọ́n rí èèyàn mọ́lẹ̀ kí wọ́n tó lè débi tó fẹ́ dé láyé, kí la ti ń pè yẹn? Ṣé Fúlàní náà ni? Àwọn tí wọ́n rì mọ́lẹ̀ yẹn, ṣé wọn ò ní fámìlì wọn lẹ́bí ni? Ìkan ni wọ́n tún rán mi létí yẹn pé wọ́n pa ìjọ wọlé pè yẹn sà?
Ìjẹrin.
Ìjẹrin.
Tí wọ́n mú wọn ní Ìjẹ̀bú, tí wọ́n lọ pààyàn, tí wọ́n ń tà.
Wọ́n ń pààyàn tà?
Bẹ́ẹ̀ ni.
Bí ìgbà tí èèyàn bá ń tẹran.
Obìnrin kan náà ń pa wọ́n náà fẹ́ lọ gbólóṣó as a girlfriend, wọ́n dẹ̀ mọ̀ gbé wọn lọ́dẹ̀ wọn lọ pa wọ́n.
Obìnrin nìkan?
Ah, ah.
Kábíyèsí Elédùmarè. Ṣe tó gbọ́ ẹ̀, ṣé Fúlàní náà ni?
Wọ́n tún ti sọnù rédíò gan sef kó tó di pé owó àwọn gómìnà ti gbọ́, wọ́n ti sọnù rédíò.
So ṣe rí àwọn, there are sect of politicians, they are evil politicians. Let me tell you, we have some good politicians. Ọlọ́run dẹ̀ mọ̀ bó ṣe máa ṣe tó máa dá wa yẹn láre. You are politician, you are good, God will fight your battle. But you are politician, you are evil, God knows how he will deal with you. Àwọn babaláwo kan wà tó jẹ́ pé wọ́n dáa ju pásítọ̀ lọ. Ìfẹ́ tí ẹ ò lè rí lọ́dọ̀ pásítọ̀, ẹ máa bá lọ́dọ̀ wọn. Àánú tẹ́ ò lè pàdé lọ́dọ̀ àfà láyé, ẹ máa bá lọ́dọ̀ babaláwo mi. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn babaláwo kan wà, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. Wọn ò ṣe é súnmọ́, wọn ò ṣe é jíkò, wọn ò ṣe é pàdé. So what are we now talking about? Ṣe rí gbogbo àwọn tó láwọn máa jólé, àwọn máa jó mọ́tò, àwọn máa jó kinní kan yẹn, kò lè tó yẹn. By the time tá a bá gba ilẹ̀ wa, tá a bá débi tá à ń lọ, oníkálukú wọ́n lè gbé mọ́tò wọn kó máa lọ lu wọn. Ṣe rí àwọn ilé yẹn, property wa ni. Ẹ má dáná sun báǹkì, ẹ má dáná sun ilé ọba. Ọba tá a bá jẹ́ pé kì í ṣe ọba gidi tó yẹ fún àwọn alálẹ̀ kan lóyàn, tá a bá ti get ẹ̀, a máa fọ ọba gidi síbẹ̀, ààfin yẹn náà ló máa lò lẹ́yìn ká yà á sí mímọ́. Báǹkì tó bá ti jẹ́ pé wọn ò kì í ṣe aláàánú báǹkì, tó jẹ́ pé àwọn ará bí náà ló wá fi wọ́n sí wa láàrin láti máa dà wá lédèrú, láti máa fi ara ní aráàlú, láti máa fìyà jẹ àwọn ìyá ọjà, àwọn bàbá ọjà, àwọn èèyàn wa lókè òkun lọ́hùn, tó jẹ́ pé àwọn ará bí wọ́n ti jọ wà ní covenant, tọ́pá bá ti ká wọn, ẹ wọn ò lọ ni. Ṣùgbọ́n ṣákí ni o, àwọn èèyàn gidi tiwa ló máa occupy ibẹ̀. Kò ní ìdí pa ń dáná sun anything, kò ní ìdí pa ń lé anybody lọ. Àwọn Yorùbá tiwa náà ṣáà ń lọ sáwọn ìlú mi, wọn ò ní lé yín, wọn ò ní bá yín jà. Mo sọ̀rọ̀ àṣírí kan fún wa nípa ọgbọ́n tí obìnrin ẹlẹ́wẹ̀ alárekérekè fi ń bá ọkọ lò, tí wọn ò dẹ̀ ní pínyà. Olóòfẹ́ múyàn bí àwọn bàbá wọn ní ẹni bá máa mọ́bọ, olóòfẹ́ mọ́bọ, ó yàdá, ó yọkùn mọ́, á sá lọ. Ṣùgbọ́n kọ́kọ́ ju ọ̀gẹ̀dẹ̀ sí súnmọ́, kó fọwọ́ pa lára, wàá mú. Ọ̀pọ̀lọpọ̀ wa ó panilẹ́kún, ó dẹ̀ banilọ́kàn jẹ́ lórí ọ̀rọ̀ movement. Ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn tó jẹ́ wípé à ń struggle wípé kí Yorùbá lè dòmìnira, bí àwọn baba ńlá wa ṣe gbélé wa lọ́wọ́ kọ́ la ṣe ń ṣe. Àwọn èèyàn tiwa náà wà ń lo òyìnbó, wọn ò ní lé wọn bóyá ẹyọ̀bọ̀n sí wọn, irọ́. Wọ́n wà ní Ghana, wọ́n wà káàkiri, wọn ò ní ever pariwo lé wọn lórí. Ọgbọ́n lòyìnbó fi ń jẹ àwọn èèyàn wa níyà, ọgbọ́n ló fi ń kó wa lẹ́rú. Wọ́n pè ní mental slavery. Gbà tó bá ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tó jẹ́ wípé ńgbà tó bá máa délé níparí oṣù, tó bá yọ tax tó san lórí income ẹ, wà á máa mí hẹ́lẹ́hẹ́lẹ́ ni. Gbogbo nǹkan tó ló ṣiṣẹ́ lọ́hùn, ó send wálé, ńgbà tó bá fi máa yọ owó tiwọn, wà á máa mí hẹ́lẹ́hẹ́lẹ́ ni. Bẹ́ẹ̀ ló fi jẹ́ pé Yorùbá náà máa gbé tax lé gbogbo nǹkan wa. Ìwọ tó bá rọ̀ ẹ́ lọ́rùn, wàá ṣe. Ìwọ tí ò bá rọ̀ ẹ́ lọ́rùn, wá bí gbà. Tó bá dẹ̀ wá bí gbà, irú àwọn yẹn á jẹ gbà. Wọn kì í bó nílẹ̀ dulẹ̀, wọn ń bó nílé dulé, wọn ń bó ní mí dumí náà, àwọn àgbààgbà wí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé Àwọn èèyàn wa, wọn ò fèsì nǹkan tó yẹ ká kọ́kọ́ fèsì, wọ́n kàn fẹ́ kọ́kọ́ dáràn sí wa lọ́rùn ni. Ṣàngó ló máa pa mí nù yín, gbogbo ẹ̀yin ọ̀daràn tó wà ní Yorùbá Nation yẹn. Ẹ wọ ọdún tí mo ti ń pariwo pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ má kó bá bàbá Májàsọ́lá o. Wọ́n ní àwọn olùfẹ́ kó bá Májàsọ́lá. Mo dẹ̀ sọ, ẹ̀yin tó yẹ pé ká má ti dé rally, ẹ lórúkọ méjì tẹ́ máa máa pa. Are you daft? Ṣé bàbá Májàsọ́lá nìkan ṣo, ṣáwọn nìkan ṣo náà ni wọ́n jagun fúnlẹ̀ Yorùbá ni? Wáyé tá a fi fẹ́ kó tiwa la ṣe fẹ́ kó bá wọn? Òun lẹ̀ ń dá sí wọn lọ́rùn, lẹ̀ ń dá sí wọn lọ́rùn. Ìtọ́ fi fèsì bàbá yẹn nìkan, àwọn nìkan kọ́ ló yẹ kó fèsì. Ó yẹ ká ní ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé yes, wọ́n jọ máa forí rọ́ kínní ni. Kò yẹ kó jẹ́ Májàsọ́lá nìkan. Wáyé tó fi jẹ́ kí ọrùn. Ẹ mú ẹ̀sìn wá, ẹ mú politics wá láti wá máa fool àwọn èèyàn. Á dẹ̀ sọ pé ojú wa ti là. Pé a fẹ́ gba àwọn oko wa, a fẹ́ gba àwọn ilẹ̀ wa, a fẹ́ bọ́ sáàyè wa. It's just a pity wípé few of our people ni wọn ò understand the cause tí wọ́n gbé dání, ni wọ́n kàn ṣáà ń sáré lọ láì wẹ̀yìn wò. Ẹ̀yin ọmọ Yorùbá, the only thing ta need, ṣe rí, ìjà Yorùbá yàtọ̀ sí ìjà Yíbò. Àwa yàtọ̀ sáwọn ọmọ àlè, ìran wa yàtọ̀ sáwọn ọmọ àlè. Ọmọ Yorùbá gidi, they want us to lose self-esteem. They want us to lose our self-esteem. They don't want us to believe in ourselves. They don't want us to believe we can do anything on ourselves. They want us to be looking up to them 24/7. They want us to count all what we have as nothing and be seeing the little they have as the best. That is why tó fi ń tẹ ọ̀pọ̀lọpọ̀ mọ́lẹ̀. Kò dẹ̀ possible mọ́. Ọlọ́run ló sọ pé òun dé. Àwọn olórí burúkú ìrankíran awítán olóṣì ara wọn, wọn làwọn ti kọ orúkọ àwọn kan, àwọn ti ní fọ́tò àwọn kan lọ́wọ́. Táwọn bá ti wọlé, àwọn kan làwọn máa kọ́kọ́ wá. Ọjọ́ tẹ́ ẹ dá yẹn kò ní pé. Ọjọ́ tẹ́ ẹ dá yẹn, tẹ́ ẹ ń retí pé tẹ́ bá ti gbàgbára tán ẹ fẹ́ ṣèkà yẹn, kò ní pé. Ẹ máa wà nínú ẹkún nígbà tásìkò yẹn bá dé ni. Ẹ kọ sílẹ̀. Ẹ jẹ́ ká gba ilẹ̀ Yorùbá tán. Tí ilẹ̀ Yorùbá tọ́lọ́run bá ṣe ohun tó fẹ́ ṣe fún wa tán, àwọn àwa la máa yan olórí fúnra wa. Kì í ṣe olórí tẹ́ máa impose lé wa lórí. Ẹ̀yin wèrè, ẹ ní ṣe rere láyé. Gbogbo ẹni tó bá ti fẹ́ sòótọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wọn jà. Ẹ̀yin ẹ sọ fún wọn pé gbogbo àwọn olórí tó ń pariwo olórí làwọn, olórí làwọn, àwọn lè ṣe, àwọn lè ṣe. Ẹ sọ fún wọn pé school táwọn ọmọ bá wọn lọ, kọ́ lọ ní school, kọ́ lọ sí school ní Nàìjíríà ń bí. Ẹ sọ fún wọn pé iṣẹ́ táwọn ọmọ bá fẹ́ ṣe, ẹ jẹ́ kí wọ́n wáṣẹ́ ní Nàìjíríà ń bí. Àwọn ẹranko tí mo fẹ́ jẹ́ olórí wa ni, kò sí problem, wa jẹ́ olórí wa, ṣùgbọ́n ṣá ohun ẹ o kò lọ kàwé nílùú òyìnbó, ibi ni a ti kàwé. Hospital bí ló máa lọ. Gbogbo ẹni tó bá ti jẹ́ olórí wa, ẹ fẹ́ dolórí, ẹ lọ lóyìnbó lọ ṣe hospital mọ́ ẹ, kíákíá ló máa tún gbogbo hospital ṣe. Ẹ̀yin ẹranko játijàti tí ò lọ́pọlọ lórí tẹ́lẹ̀ jẹ́yàn bàbá ẹ.
Àwọn wèrè tó kó hospital gan-an, wọ́n gbé ẹ̀dẹ́bẹ̀ tí wọ́n wáyé pé kò náwó lọ́wọ́, wọn ò ní dá wọn lóhùn kí tèmi àfi bọ́.
Most of them láwọn love Ìgbòho, àwọn family Ìgbòho, irọ́ ló ń pa. Wọ́n fẹ́ rope máa yẹn ni. A dẹ̀ pariwo títí náà. Ikú ń bẹ nínú ìkòkò. Wọ́n ní ká tó bá ní rìnrìn àjò nílé ayé, ó yẹ ká mọ̀rú ẹni tí à ń bá lọ. Ẹ o, àpáníwà nílé, àṣebí ń bẹ lájò, ẹ̀wẹ̀ ní ìbárin o, ayé ṣòro. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo àwọn èèyàn kéèyàn yẹn, gbogbo àwọn èèyàn kéèyàn tó ń pera wọn ní nǹkan gidi yẹn, gbogbo yín pátápátá lè máa ṣẹlẹ́yà. Ìmọ̀ràn tèmi kàn ní fún gbogbo àwọn èèyàn wa pátápátá ní Yorùbá Nation struggle yìí ni pé ẹ má pariwo anybody mọ́, ẹ yé polongo anybody. Ẹ jẹ́ ká máa polongo Ọlọ́run, ká máa polongo Elédùmarè, ká máa polongo àwọn baba ńlá wa, àwọn bàtàsẹ̀, àwọn àgbààgbà tí wọ́n ti wá, tí wọ́n ti lọ. Ṣé ní gbogbo àwọn living legend yẹn, ìwọ̀nba ní ká pariwo wọn mọ́, because àwọn enemy yẹn ń lò láti jẹ́ kó máa beef ara wọn, wọ́n dẹ̀ fi ń dá wàhálà sílẹ̀ ni. Torí pé kí ni? Koríko tí erin méjì bá jà lórí ẹ̀, ilẹ̀ ló máa jìyà. It's not everybody that we really need to ask to vacate by force by fire. Àwa ò kì í ṣe ẹranko, àwa yàtọ̀ sí wọn. Ìjà tí wá yàtọ̀ sí ìjà Haúsá o, ìjà tí wá yàtọ̀ sí ìjà Ìgbò. Yorùbá ni Yorùbá máa jẹ́ o. Ṣùgbọ́n ẹ̀ ní já sọ̀rọ̀, ẹ gbàmọ̀rẹ́ ò ní gbà á.
Àfi kẹ́ máa wá bẹ́ ṣe máa rope èèyàn, àfi kẹ́ máa wá bẹ́ ṣe máa bẹ́ ṣe. Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ máa padà jẹ, ẹ máa padà jẹrun ara yín, ẹ máa padà mú ẹ̀jẹ̀ ara yín, ẹ máa sán egungun ara yín nínú ìnira. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ro ibi sí wa. Èmi ò mọ nǹkan tí ẹdìyẹ yín tó máa fẹ́ yẹ àṣà ṣe. Èmi ò dẹ̀ mọ nǹkan tí ejò yín, mi ò mọ nǹkan tó máa fi ìgbín ṣe. Mo gbàdúrà fún gbogbo ẹni tó gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n yìí, gbogbo ẹ̀dá tó gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n yìí, mo gbàdúrà fún yín o. Agbára mẹ́ta ló di ilé ayé mú, ṣùgbọ́n òpó mẹ́rin ló gbèrò. Igun mẹ́rin ló di yàrá mú o. Igun mẹ́rin nílé, igun mẹ́rin ní sàárè. Ìwọ tó rà mí àdúrà yìí ṣe, gbogbo alágbára ayé tó ló kubi tèmi àti ẹ fẹ́ gbégbà, bólúwa ti ń bẹ tèmi ẹ wà láàyè, agbára mẹ́rin tó dúró gẹ́gẹ́ bí òpó tó di ilé ayé mú kó bẹ̀rẹ̀ sí ní kọ̀yìn sí wọn. Gbogbo ìwọ tó rí àmì àdúrà yìí ṣe, ọmọ Yorùbá, ìwọ la rán mi sí, gbọ́ sàmì àdúrà. Má bá wọn pẹ̀lú ọ̀bọ̀jáwòrà, àwọn ní kótókótó, àwọn lóṣì tán wá bọ́ ṣe máa milk gbogbo àwọn masses to death. Wọ́n láwọn politician, wọ́n láwọn àwọn leader, àwọn leader ewúrẹ́. Ìwọ tó rá àmì àdúrà yìí ṣe, gbogbo àbá tí alágẹmọ bá dábàá ìlú òòṣà òkè ń gbà yìí tí mo sọ fún ẹ léni, ó wọlé àṣẹ lábẹ́ bó tilẹ̀ òun kórí. Ọ̀tá ẹ̀mí rẹ tó sọ wípé òun gbèrò àti faraniwá, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, igun mẹ́rin yàrá àdàbí tí wọn ò bá gbé orí sábẹ́ òrùlé, igun mẹ́rin yàrá kó bẹ̀rẹ̀ sí ní ní wọn lára, á ní wọn lára nílé, á ní wọn lára lájò. Ẹ gbọ́ dáadáa, ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí. Ìwọ tó rí àmì àdúrà yìí ṣe, wọ́n gbére, wọ́n lérí, wọ́n gbèrò, wọ́n ń lépa àti ṣiṣẹ́ ibi, gbogbo nǹkan burúkú ni wọ́n rán. Wọ́n gba ti physical, wọ́n gba ti spiritual, kò yé wọn mọ́, kò dẹ̀ ní yé yín mọ́. Ẹ máa ya wèrè ní gbogbo ẹ̀yin ènìyàn ibi, gbogbo ẹ̀yin ènìyàn ẹ̀jẹ̀. Ìran abomi sẹ́nu báyìí, wọn kì í rójú ráàyè fẹnufẹnu o. Gbogbo ẹ̀yin tẹ́ nípínlẹ̀ Yorùbá ò ní sinmi, tẹ́ ń darun wájú pọ̀ mọ́ ti pàkọ́, tẹ́ fẹ́ sọ gbogbo ẹ̀ di one way forward, lábẹ́ bó ti lè hùn kórí, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣubú léra yín ni, ẹ máa máa jẹrun ara yín ni. Ìwọ tó rámì àdúrà yìí ṣe, tó dẹ̀ ń ṣe àbúrọ́kàsì, mo gbàdúrà fún ẹ lábẹ́ bó ti lè hùn kórí, igun mẹ́rin ní sàárè ni o. Gbogbo ẹni tó sọ pé mi àti ẹ lókù táwọn fẹ́ fi ìyà jẹ, àwọn fẹ́ fi ara ní, gbogbo ẹni tó ń sáré àti tiẹ̀ mọ́kọ̀rọ̀, tiẹ̀ mọ́lé láti kàn ẹ́ pa, ìwọ tó rámì àdúrà ṣe, mo gbàdúrà fún ẹ, igun mẹ́rin sàárè ní kíákíá báyìí kó bẹ̀rẹ̀ sí ní máa sáré pè wọ́n. Bọ́jí láàárọ̀, igun mẹ́rin sáré kó sáré pè wọ́n. Bọ́jí lóru ọ̀gànjọ́, igun mẹ́rin sáré kó sáré pè wọ́n. Bọ́jí lọ́sàn-án gọrígọrí, igun mẹ́rin sáré kó sáré pè wọ́n. Bọ́ ń jẹun lọ́wọ́, igun mẹ́rin sáré kó sáré pè wọ́n. Bọ́ wà lórí obìnrin, igun mẹ́rin sáré kó sáré pè wọ́n. Bójú obìnrin ní orí ọkùnrin lọ́wọ́, igun mẹ́rin sáré kó sáré pè wọ́n. Bọ́ wà níbi iṣẹ́, igun mẹ́rin sáré kó sáré pè wọ́n. Ẹ ò ní nísinmi. Gbogbo ẹ̀dá tó nípìnlẹ̀ Yorùbá ò ní sinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó wa sínú hílà hílo nílẹ̀ Yorùbá, ẹ ò ní sinmi. Igun mẹ́rin sáré kó máa sáré pè yín. Èyí tó burú jù ń bẹ̀ òun ni igun mẹ́rin owó. Igun mẹ́rin owó, ẹ ní rẹ̀ yọnu ẹ̀ látàárọ̀ dálẹ́. Tẹ́ bá ti ń rí tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní kẹ̀yìn sí yín. Àṣírí tó ń jẹ́ má fọ ọkọ ẹni àmì rúrò mi, má ṣe wòlíì mi níbi, á ṣe lòdì sí yín, á fara ẹ̀ hàn yín, ẹ̀rí á kọlù yín. Mo kí ń jàre ọmọ onímájẹ̀mú, òkèlè máa lọ, ẹ̀ ò ní wálẹ̀. Beatrice Ọlánìkẹ́, òkèlè máa lọ, ẹ̀ ò ní wálẹ̀. Àlàó Tìjání, òkèlè máa lọ, ẹ̀ ò ní wálẹ̀. Mojísọ́lá Awẹ́ Ọládàpọ̀, ẹ̀ ò ní wálẹ̀. Abe Dajus, òkèlè máa lọ, ẹ̀ ò ní wálẹ̀. Gbogbo yín tẹ́ ti wà lókè yẹn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ti wà lókè tó ń bínú yín pé kí ló tẹ̀ ń comment, kí ló tẹ̀ ń bá wa share, kí ló tẹ̀ ń tẹ̀lé wa, tẹ̀ ń love wa, tẹ̀ ń like wa, gbogbo àwọn ọ̀tá yín wọ́n á jẹran ara wọn. Àjọkẹ́ Hasan, òkèlè máa lọ, ẹ ò ní wálẹ̀. Ẹ jáfe tó kù parí àdúrà. Iṣẹ́ wà fáwa láti ṣe, àrà yìí máa tó kótókótó kiri. Rashidi Ogunmẹ́rù, òkèlè máa lọ, ẹ ò ní wálẹ̀. Ani Bọ́lájí, òkèlè máa lọ, ẹ ò ní wálẹ̀. Jọkẹ́ Àdùnní, òkèlè máa lọ, ẹ ò ní wálẹ̀. Kọ́láwọlé Síkírù, òkèlè máa lọ, ẹ ò ní wálẹ̀. Samuel Marcus, òkèlè máa lọ, ẹ ò ní wálẹ̀. Gbogbo àwọn ọ̀tá tó máa ń farapamọ́, tó máa ń jẹ̀yàn níyà, àwọn tó máa ń sá sí kọ̀rọ̀, tó máa ń ta fà sí gbangba, lábẹ́ bó tilẹ̀ ń kórí níwájú yín, Beatrice Ọlánìkẹ́, Ayọ̀délé Kẹ́hìndé, wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn ni o. Bọ́ ti rò ó fún wa nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ló máa rí lé wọn lórí o.
Ó ní, èmi yóò gbé ojú mi sórí òkè wọn níbo ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Ìrànlọ́wọ́ mi yóò tẹ Olúwa wá, ẹni tó dọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Johnson Ọ̀nàkọ̀yà, gbọ́, ẹni tí ń pa ọmọ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Olúwa lolùpa ọmọ rẹ, Olúwa lòjìji rẹ lọ́wọ́ ọ̀tún rẹ. Òòrùn kì yóò pa ọ́ tàbí gbàbọ̀dè fún ọ ní ìgbà ọ̀sán. Ọláwádé Fúnmilọ́lá, òòrùn òṣùpá kì yóò pa ọ́ tàbí gbàbọ̀dè fún ọ ní ìgbà òru. Àlàó Tìjání, Olúwa yóò máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Ẹ gbọ́, àwọn míì gbẹ́kẹ̀ wọn lé kẹ̀kẹ́, wọ́n wólẹ̀. Àwọn míì gbẹ́kẹ̀ wọn lé ẹṣin, wọ́n ṣubú lójú ogun. Ṣùgbọ́n mo gbà á ní àdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, Razak Sodiq, lábẹ́ bó ti lé òun kórí, ẹ̀yin lè máa lékè àwọn ọ̀tá. Ẹ ó lékè ọ̀tá nílé, a ó dìjọ lékè ọ̀tá lóko. Akínwálé Zakios, a ó lékè ọ̀tá, a ó rẹ́yìn odi. Àṣàsí ò ní ràn ẹ́, èpè ò ní jà ẹ́, ogun ò ní jà ẹ́. Gbogbo ẹ̀dá tínú wọn ń dùn pé àwọn afẹ́ kó wọn lẹ́rú, ìṣẹ́jú 2 ló kù, ìṣẹ́jú 3 ló kù. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ogun ọ̀run kó gbé yín dè. Ẹ máa wà nínú yàrá, ẹ ò ní lè bọ́ta. Ẹ máa wà nínú yàrá, ẹ ò ní lè bọ́ta. Ẹ máa wà nínú ìyẹ̀wù, ẹ ò ní tó bọ́ta. Owó tẹ kó jọ, ẹ ò ní rí ná láàyè. Owó tẹ kó jẹ, tẹ fi ń ní ará ìlú lára, tẹ fi ń da gbogbo ilé láàmú, da ọ̀nà láàmú, lágbára Olúwa, ẹ ò ní fi jèrè. Àmọ́ nǹkan tó tún fẹ́, ìpè náà ni wọ́n fẹ́. Ìpè dẹ̀ ló ń jẹ wèrè. Ẹ ò ní ṣẹ́gun o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní bad plan, wọ́n ní bad plan fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní rally, gbogbo ẹ̀yin tẹ́ ń sáré kiri rally, ẹ gbọ́ dáadáa, wọ́n ní bad plan o. Ṣùgbọ́n ṣá, wọ́n á fọwọ́ ara wọn ṣera wọn nígbẹ̀yìn ni. Ọmọ onímájẹ̀mú, ọ̀tá yẹn á fọwọ́ ara wọn ṣera wọn nígbẹ̀yìn ni. Rashidi Ogunmẹ́rù, Akínwálé Zakios, ọ̀tá yín á fọwọ́ ara wọn ṣera wọn nígbẹ̀yìn ni. Gbogbo ẹni tó lókun bí ta fẹ́ gbégbà, wọ́n á tẹ bàṣílé, wọ́n á máa tọrọ bẹ̀ kiri títì. Mọ̀súrát Rájí, gbogbo ẹni tó sọ pọ́kàn yìí ò ní balẹ̀, ogun ọ̀run á nà wọ́n lẹ́gba. Beatrice Ọlánìkẹ́, bá a ti sọ fún yín bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo àwọn ẹ̀dá tó lókun bí tá a fẹ́ gbégbà, wọ́n nínú bí àwọn pé mò ń sọ wípé káwọn àgbààgbà kó pa kí wọ́n parí ìjà. Gbogbo wọn pátá, gbogbo àwọn tó ń ṣe bẹ́ẹ̀ tínú wọn ò dùn pé kílẹ̀ Yorùbá kó dòmìnira, gbogbo wọn pátá, ìran ejò kì í jádárí pọ́n o, àfi tó bá ṣetán àti gbòde ọ̀run lọ. Ìran ìgbín kì í jẹyọ̀, àfi tó bá ṣetán àti wọlẹ̀ lóòyẹ̀. Mo gbà ládùúrà fún yín o, àtèmi àti ẹ̀wọ́ tó rà mí ṣe lórúkọ Jésù Kristi. Ọláyẹmí Oríò Olóró, Abdul Basiratu Afiade, gbogbo ọ̀tá tó sọ pé tèmi àti ẹ lókùn táwọn fẹ́ mú bẹnu, èyí tí mo sọ lé ní àṣẹ́gun, ọ̀rọ̀ èmi àti ẹ ó di májèlé sí wọn lọ́rọ̀. Ọ̀rọ̀ èmi àti ẹ ó di májèlé sí wọn lọ́rùn. Ọ̀rọ̀ èmi àti ẹ ó di májèlé sí wọn lọ́rùn. Ọ̀rọ̀ èmi àti ẹ ó di májèlé sí wọn lọ́rùn. Ilé kó máa lé wọn, ọ̀nà kó máa nà wọ́n, dàríwò kó máa darí wọn sóde ọ̀run lójijì. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Láṣẹ gbogbo agbára tó ń bẹ lórun àtòdì ayé, òòrùn ọ̀sán àtakò yín, gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá. Akọgun Kadijat Irehunmi, òṣùpá òru àtakò yín, gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó ń jẹ́ kò ṣeé ṣe, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, tí yín gan ò ṣeé ṣe mọ́ lójú yín, tí wá ti ṣeé ṣe. Orí bẹ́ẹ̀ kò yí padà. Mo tún nawọ́ sí yín, nǹkan tí mo ń sọ tó ń bí wọ́n nú nìyẹn. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, látòrí Ìbà Gani Adams, gbogbo ẹ̀yin akọni yẹn, gbogbo ẹ̀yin akọni, gbogbo ẹ̀yin akọni, gbogbo ẹ̀yin akọni ilẹ̀ Yorùbá, yálà ẹ fẹ́ àbẹ̀kọ̀, ẹlòmíín wà, nǹkan tó lò sára ó sì lágbára débi pé wọn ò gbọ́dọ̀ fi rí lọ, wọn ò gbọ́dọ̀ lọ́ fẹ́ súre fún tàbó fẹ́ ṣe lóore. Nǹkan bẹ́ńlẹ̀ Yorùbá yìí o. Mo gbàdúrà látòrí àwọn bàbá wa Ìbà Gani Adams, àwọn tá a mọ̀ tó ń struggle lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ẹ má jẹ́ kí n tàn yín, tí Yorùbá bá máa liberate, ẹ ò lè fọwọ́rọ́ Ìbà Gani Adams sẹ́yìn. Mi ò gbowó lọ́wọ́ ẹ̀ rí, kò mọ̀ mí rí. Tọ́wọ́ pín yẹn lè fẹ́ gbọ́. Even bàbá Adéṣọpẹ́, mi ò mọ̀ wọ́n rí. Àwọn tí fashion section, mi ò mọ̀ wọ́n rí. Tèmi ni pé gbogbo ẹni tó bá ṣàti ńlá kàkà pé kílẹ̀ Yorùbá dódídí, tí ò jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó sọ òun di wèrè, tí ò jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó sọ òun di dìdìrìn, tí ò jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó sọ òun di ẹlẹ́wọ̀n, mental prison, àti dọ̀tá nìyẹn. Lily Smith, ọ̀tá yẹn kábàámọ̀, pàṣán á bà wọ́n. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Lójú àwọn tọ́lá ní rí bí bá já, a ó máa gùn ké sí ni láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jọ, a ti mọ̀ wípé kò possible kí màmá Onítìrí kó fi ìlú òyìnbó sílẹ̀ kó wá sí àárín àwọn jẹgúdújẹrá.
Àwọn kìnìún ìkòkò ajégun jẹran kọ́ làwọn wá ń bẹ nìkan. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe tá a fi máa rí pa pé yes, we are together as one, ẹ máa ṣe lọ. Bàbá Májàsọ́lá, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láti jẹ́ kí a mọ̀ wípé we are one together on this Yorùbá journey, ẹ máa ṣe lọ. Bàbá Ìbà Gani Adams, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé we are one and we are together, ẹ máa ṣe lọ. Ọ̀rọ̀ Yorùbá ti kọjá family property anybody o. Ẹni bá gbèrò àti wàá máyà á pa lára o, á pa lára. Kì í ṣe nǹkan tẹ́nìkan ṣó lè dédé sọ pé òun fẹ́ jọba lé lórí, torí pé ọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀ ni. But the first thing tí mo máa sọ fún yín ni pé ẹ jẹ́ kí security kó tight ní everywhere, kí security kó tight ní everywhere.